Àmín.
Àníkọ́lọ́ mọ̀ sí wá ní tambolo.
Tambolo.
Ẹni tí ọmọ ẹbí ìyábẹ̀lẹ̀ àná.
Bẹ́lẹ̀ àná.
Bí tambolo bá gbà sọ, yóò tún gbà pátá.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbìngbìngbìnì. Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìsù gbẹ̀gẹ̀ lọ.
Àwọn àfáà wa ò ní ra burú ẹlẹ́ àfáà.
Àwa oníjìyà àwa náà tí wọ́n kọ́ ká máa máa nira. Ọlọ́run ló ṣe wọ́n ní gbìngbìngbìnì. Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìsù gbẹ̀gẹ̀ lọ.
Ọlọ́run bá fún mi lẹ́gbẹ̀rún ahọ́n.
Àjàjà kó fún mi lẹ́gbẹ̀rún ọ̀tá.
Àpàdé àfáà mi ni wọ́n sì máa ṣe.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbìngbìngbìnì.
Bàbá wa alájí àgbà,
Kágbìyàn sójú ọ̀nà Muhammadu.
àfáà wa àgbà alágbàjì.
Lọ́rùn ju kágbìsù gbẹ̀gẹ̀ lọ.
Torí pé kéwùrẹ́ jáwọ́ lé ṣe bẹ́ẹ̀ ránkó ní báàgùn tàjà wọlé kò lè dùn yàn.
Ọmọ ènìyàn já wọlé
Wà lọ́gọ̀ bí ẹran.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbìngbìngbìnì.
Bàbá wa kòkó kòkó àfáà àgbà sí wàhálì bàbá ń sọ̀rọ̀.
Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìsù gbẹ̀gẹ̀ lọ.
Ọlọ́run máa ṣe wá gẹ́gẹ́ bí ẹyẹ.
Ẹyẹ ò lẹ́sàn tí ó sàn yá rẹ̀.
Kọ́dà gbàgbọ́ lọ sóhun lẹ́sàn yá.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbìngbìngbìnì.
Àwọn àfáà
Ojú ọ̀nà Muhammad.
bàbá olúwa sí àgbáyé.
Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìsù gbẹ̀gẹ̀ lọ.
Ẹni bá lówó tí ń fi ń tọrẹ, a ó bẹ̀rẹ̀ owó ọ̀hún sì máa pọ̀ sí i.
Àwọn tí ó bá lè ná bó bá lè tán tán. Ọlọ́run ló ṣe wọ́n ní gbìngbìngbìnì. Kágbìyàn sójú ọ̀nà Muhammad. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìsù gbẹ̀gẹ̀ lọ.
Gbowó lọ́wọ́ ahọ́n káró òun náà ọmọ àlè ọ̀tọ̀ ju ìyá pẹ̀lú
bàbá. Ọmọ lè fẹ́rù bọ́ kò ní àkúlẹ̀. Ọlọ́run ló ṣe wọ́n ní gbìngbìngbìnì. Kágbìyàn sójú ọ̀nà Muhammad. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìsù gbẹ̀gẹ̀ lọ.
Kàmánì ṣe
Èrè ilé ayé.
Ádámà ṣe Àbúrò àjí ṣe
Èrè ilé ayé. Èrè ilé ayé.
Àlọ́ tí
Ìlọ́tẹ̀ àbọ̀ ti bọ́. Gbogbo ẹ̀ ló sì yọ lára wọn. Ọlọ́run ló ṣe wọ́n ní gbìngbìngbìnì. Kágbìyàn
ojú ọ̀nà Muhammadu.
Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìsù kẹ̀kẹ́ lọ.
Ọlọ́run máa ṣe wá gẹ́gẹ́ bí ẹyẹ.
Ẹyẹ ò lẹ́sàn tí ó sàn yá rẹ̀. Ó dàgbà kókó lọ sóhun lẹ́sàn ẹyẹ. Ọlọ́run ló ṣe wọ́n ní gbìngbìngbìnì. Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìsù kẹ̀kẹ́ lọ.
Olówó ń kówó jọ
Nítorí ọmọ ọlọ́lá kọ́lájọ nítorí ọmọ
ọlọ́rọ̀ ọ̀rọ̀ jọ nítorí ọmọ.
Amẹ́ríkà sálẹ̀ mi tí ò ní kankan. Èmi náà gbìyànjú ọmọ lè dánmọ́. Ọlọ́run ló ṣe wọ́n ní gbìngbìngbìnì.
Kágbìyàn sójú ọ̀nà Muhammadu.
Ara wọn lọ́rùn ju kágbìsù gẹ́gẹ́ lọ.
Ewúrẹ́ jẹun tán
Aṣẹ̀nù mìírín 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 aṣẹ̀nù mìírín. Bábí ẹ̀jẹ̀ ọ̀tá ọ̀fẹ́ nùnú lẹ̀. Ọlọ́run máa ṣe wá lálá ìmọ̀ọ́rọ̀. Ọlọ́run ló ṣe wá ní gbìngbìngbìnì.
Àfáà
Kágbìyàn sójú ọ̀nà
Muhammadu.
Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìsù gẹ́gẹ́ lọ.
Ẹni bá sọ